Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ ni fún Ọlọ́run Elédùmarè, ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ forí ṣàgbéjì, òṣùbà dẹ̀ǹdẹ̀ fún ẹlẹ́dàá, ọba tó dáni, tó mọni, tó mọrí ẹni, tó sì mọ ohun tí kó wa wá ń ṣe. Eléyìí la fi ń kíra wa sí ojúgbọ́ àti ojúwòran, etígbọ́ àti ojúwòran wa lásìkò tí a wà ń bẹ̀ yìí, níbikíbi tí a ti ń gbọ́ra wa, nítorí wípé Ọlọ́run yìí òun lẹ́lẹ́dàá wa, kò sẹ́lẹ́dàá míì lẹ́yìn Ọlọ́run. Òun ló dá sánmọ̀, òun ló dá ilẹ̀, gbogbo ohun tí ń bẹ láyé pátápátá àtòun ọ̀run, Elédùmarè òun náà ni ẹlẹ́dàá wọn. Ó dá ohun tó tóbi, ó dá ohun tó kéré, àti tó ṣe fojú rí àti tó ṣe fojú rí. Ẹ̀rí pé ó yẹ ká dámúsò fọlọ́run ọba Èdùmàrè alágbára níbi tí ó ti ń bá a bọ̀ fún wa àti ibi tó bá a dé lásìkò yìí. Má jẹ́ kó rẹ wa, má jẹ́ ó takú síbi tó bá a dé. Òkèlèyẹ lórúkọ bàbá tó bí bàbá mi, Olúwa ṣeun Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀, simply Eyu Washington, the one and only Eyu Washington, the Bọ́bágbádùn general. Bàbá olóyè òun lẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí, òun lẹ́ sì ń gbọ́ báyìí. Mo tún kí wa lásìkò yìí kú bí ojú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń gbọ́ wa káàkiri àgbáńláyé, pàápàá jùlọ àwa tí a jọ ọmọ Yorùbá ní pọ́nbélé káàkiri àgbáńláyé, nílé lóko àti ní ẹ̀yìn odi, níbikíbi tí a ti láǹfààní láti máa gbọ́ ara wa. Á kéré kò délé, a sì ní rí gbé sọnù bí ó ṣe bí ọmọ, a sì ní kú sọ́nà bí èéfín lọ́la aláwùrábí. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká tún bára wa sọ lónìí, òun náà ni nípa olóyè Sunday Ìgbòho tí a mọ̀ sí Adéníyì Adéyẹmọ Sunday, tí wọ́n pè ní Òòṣà. Ní ìgbà tí ó di wípé ìjọba Nàìjíríà tí wọ́n kéde wípé ó di ẹni tí wọ́n ń wá gẹ́gẹ́ bí tí wọ́n pè ní wanted, tí wọ́n declare wanted wípé ó ti di àfúrásì tí wọ́n wá káàkiri. Lẹ́yìn òrẹ́yìn, nígbà tí ó fẹ́ lọ ìlú Germany ní ìlú òkèèrè lọ́hùn, Ọlọ́run ní kí ó jẹ́ ṣe wípé àwọn ará ìlú Benin, tí olómìnira Benin, Benin tí a mọ̀ sí Benin Republic, ni Ọlọ́run ti ní kí wọ́n kófìrí ẹ̀, wọ́n sì mú un. Nípa mímú olóyè Sunday Igboho yìí àti àwọn ààyè tí a lè pè ní conditions, àbí ká sọ pé condition tó wà níbi tí ó wà lọ́hùn, léyìí tí ó lè fini láyà balẹ̀ yàtọ̀ sí oríṣiríṣi èyí tí à ń gbọ́ káàkiri. Kódà nígbà tí wọ́n mú olóyè Sunday Igboho, àwọn kan ní ṣe ni wọ́n dè é lọ́wọ́, dè é lẹ́sẹ̀ sẹ́yìn, léyìí tó jẹ́ ṣe pé ó ń ké bí ẹran ni, léyìí tó sì jẹ́ pé àbálọ àbábọ̀ gbogbo ọ̀rọ̀ yìí, irọ́ funfun báláú ló wà nídìí ọ̀rọ̀ ọ̀hún. Lẹ́yìn wá àgbà yìí, a gbọ́ ohun tí agbẹjọ́rò olóyè Sunday Igboho sọ nígbà tí àwọn kan sọ wípé ìwé ìrìnnà èyí tó jẹ́ ṣe wípé ayédèrú ni olóyè Sunday Igboho ni ó gbé dání tí ó fẹ́ fi ṣe ìrìnàjò àbí tó fi wọ ìlú Benin. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, àwọn lọ́balọ́ba náà sọ̀rọ̀, agbẹjọ́rò ẹ̀ náà sì sọ̀rọ̀. Ó fi yé wa wípé Nigeria passport ni èyí tí ó wà lọ́wọ́ olóyè Sunday Igboho, kì í ṣe bí èyí tá à ń gbọ́ káàkiri lórí ayélujára àti láwọn ìkànnì míì bákan, léyìí tó jẹ́ ṣe pé wọ́n ń ṣe takò sí ní tí ó jẹ́ òdodo ní pọ́nbélé pẹ̀lú ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Lẹ́yìn wá ìgbà yìí ni wọ́n tún ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú kábíyèsí ìkan nínú àwọn ọba tí ó wà ní ilẹ̀ Bẹ̀nẹ̀ tí ó jẹ́ ọmọ Yorùbá, tí òun náà fi ṣe ìdánilójú tó sọ ní gbọmọgbọmọ yìí pé nínú tó fi àwọn lọ́kàn balẹ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, òun náà ni wípé ìwé ìrìnnà Èyí tí wọ́n bá lọ́wọ́ ẹ̀ kì í ṣe ti ayédèrú ilẹ̀ Benin Republic, ìlú olómìnira Benin. Ìbá ṣe pé kò jẹ́ ti passport Nàìjíríà ní ìwé ìrìnnà Nàìjíríà, pé ìbá ti léwu púpọ̀, nítorí wípé ọmọ abínibí ilẹ̀ Benin olómìnira yìí nìkan ló lẹ́tọ̀ọ́, ẹni tí wọ́n bí sílùú yẹn ló lẹ́tọ̀ọ́ láti ní passport Benin Republic lọ́wọ́. Ṣé ń dè é bẹ́ẹ̀? Lẹ́yìn òrẹ̀yìn, tí a bá dá ọjọ́, ọjọ́ á pé, tí a bá sì dá 30 oṣù, àsìkò. Nígbà tí ọjọ́ ìgbẹ́jọ́ olóyè Sunday Igboho tí ó dé, gbogbo wa náà la ń rí lórí fọ́nrán ẹjọ́ yìí, àṣedùrú bí onímúṣe ànákòrú ni wọ́n ṣe ẹjọ́ yìí títí di àṣálẹ́ kó tó di pé wọ́n sọ wípé kí wọ́n gbé olóyè Sunday Igboho pamọ́ sí abẹ́ ìjọba Benin. Láàárín ẹ̀ láti rí àwọn ọ̀rọ̀ kan tí ó jẹyọ lóníranran nínú àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ajìjàǹgbara, tí wọ́n sì jẹ́ olólùfẹ́ Yorùbá Nation, tí wọ́n tún jẹ́ ọmọlẹ́yìn olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n sọ̀rọ̀. Ìkan nínú wọn sọ pé inú òun dùn gidigidi nígbà tí ó ń léde láti bá àwọn ikọ̀ oníwèé ìròyìn láti bá wọn sọ̀rọ̀. Ó sọ wípé ipò tí òun bá olóyè Sunday Igboho, ipò tó dùn mọ́ òun nínú púpọ̀ ni, débi wípé nígbà tí wọ́n gbé oúnjẹ wá fún un, ó tún ní kán máa lọ ná, kí wọ́n padà gbé oúnjẹ nì wá, nítorí wípé òun fẹ́ bá àwọn èèyàn òun sọ̀rọ̀. Eléyìí yóò máa fún wa ní ọpọlọ àti òye láti jẹ́ ká mọ̀ wípé ọ̀rọ̀ Yorùbá tó sọ wípé oníbàárà, àwọn kan ní oníbàárà ò l'option. Ṣé mọ̀ pé títí ẹ̀ yìí, tó bá jẹ́ pé nínú àhámọ́ èyí tó le, tó léwu jọinjọin, tó gbóná jọinjọin, àti jẹun gan, tó bá jèjà rí, yóò máa bẹ̀bẹ̀ jẹ oúnjẹ yìí ni, àbí pé kó jẹ́ sí pé ẹ̀ẹ̀kan láàárín àsìkò díẹ̀. Èyí tó túmọ̀ sí wípé ètò ìfinipamọ́ wọn tí a lè sọ wípé a lè pè ní ẹ̀wọ̀n pẹ̀lú ohun tí wọ́n ń bá olóyè Sunday Igboho ṣe ní ilẹ̀ Benin pẹ̀lú ọwọ́ tí wọ́n fi mú un ní pọ́nbélé, wípé a lè pè ní òyìnbó tó rọ̀ mọ́ òun náà ní detention. Nítorí ẹni tí wọ́n bá ti dá ẹjọ́ ẹ̀, eléyìí ni ó wọ ẹ̀wọ̀n wípé eléyìí, ṣùgbọ́n ká fi pamọ́. Lẹ́yìn eléyìí, àwa fi ń dá yín lójú káàkiri gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa wípé olóyè Sunday Igboho ní ibi tó wà o, níbi tó wà ní Benin Republic lọ́hùn, kì í ṣe wípé bóyá ó wà nínú ẹ̀wọ̀n wípé ìnira, ṣùgbọ́n àwọn ará ìlú Benin tí wọ́n jẹ́ Yorùbá gan, tẹ́ bá rí àwọn fọ́nrán lóníranran táwọn èèyàn ń sọ̀rọ̀, kódà àwọn míì gan tún ṣépè, wọ́n tún ń sọ̀rọ̀, wọ́n ń lérí wípé gbogbo ẹni tí ó bá wà nídìí pé ká kó fìtínà bá olóyè Sunday Igboho àti kí á ní lára, àwọn yóò gbé onítọ̀hún ṣépè. A sì rí bẹ́ẹ̀ náà lẹ́ni yẹn ń sọ̀rọ̀ wípé ó yẹ kó yé kó wá wa wípé olóyè Sunday Igboho níbi tó wà, ilé ló wà. Kódà ó ní dúkìá rẹpẹtẹ ní Benin Republic, eléyìí tó jẹ́ ṣe pé òun náà ti ń di ọmọ onílùú bọ̀ díẹ̀díẹ̀ náà nù ní, àti pé kì í ṣe ibi tí ìyà ti lè jẹ́. Eléyìí la ní ká bára wa sọ kí ó sì jẹ́ ohun ìdánilójú, gẹ́gẹ́ bíi pé ó lè jẹ́ ẹ̀dùn ọkàn fún gbogbo àwa tí a jẹ́ ọmọ Yorùbá, pàápàá jùlọ àwa tí a fẹ́ kí Yorùbá kí a gba òmìnira ara wa gẹ́gẹ́ bí Yorùbá Nation. Ẹ̀hẹ́n, ní pé kí a má mikàn pé olóyè Sunday Adéyẹmọ Adéníyì Ìgbòho ó ń bẹ lálàáfíà nílùú Benin, ìlú olómìnira. Mo sì fẹ́ kó tún dá yín lójú pé ìṣọwọ́ tọwọ́ bọ òfin ìlú Benin ó yàtọ̀ pọ́nbélé sí ti ìlú Nàìjíríà. Tí ẹ̀yin náà bá wò ọ̀nà tí wọ́n fi ń gbà mú afurasí àti ọ̀nà tí wọ́n fi ń, ìlànà tí wọ́n gbé kalẹ̀ láti fi rí wípé gbogbo nǹkan lọ lẹ́tọ̀ọ́, eléyìí tó jẹ́ ṣe pé láì tẹ ẹ̀tọ́ ọmọ ènìyàn mọ́lẹ̀, tí a bá wò dáadáa, a rí i pé ó wà Ní ìlú Benin, ìlú lómìnira Benin, gẹ́gẹ́ bí àwọn náà ti ṣe rí lórí fọ́nrán àti àwọn ìròyìn tí à ń gbọ́ lẹ́nu àwọn agbẹjọ́rò gbogbo tí wọ́n ń gbẹjọ́rò fún olóyè Sunday Ìgbòho. Eléyìí ni tí mo fẹ́ ká bára wa sọ pé kí a wà nínú ìfọ̀kànbalẹ̀, kí a wà nínú ìdùnnú àti kí a sì wá kún fún àdúrà wípé kí òmùwẹ̀ kí ó má bòdò lọ, kí akíkanjú wa, kí ogun kí ó má gbé lọ. Eléyìí ni àwọn tí mo fẹ́ bá àwa ọmọ Yorùbá sọ, kí a sì kún fún àdúrà lọ́pọ̀lọpọ̀ lórí olóyè Sunday Igboho àti pàápàá jùlọ lórí ara wa, torí àwa ara wa náà ní ara wa, a sì ní yọ sọnù bíi ọmọ wọ̀. Bákan náà, kí a kún fàdúrà fún orílẹ̀-èdè Yorùbá tí a mọ̀ sí Yorùbá Nation, ìpè ètè wa, ètè ara wa, ètè òkèrè, kí ó má tu ẹnì kankan wá, kó má tu wá ká lọ́la Aláwùrábí. Kò ní jù báyìí lọ ní ti àsìkò yìí nípa ọ̀rọ̀ yìí, ni pé kí a wà nínú ìfọ̀kànbalẹ̀, kí a sì máa ṣe àdúrà pé kò ní séwu lórí olóyè Sunday Igboho títí ijọ́ mi, ọjọ́ rẹ̀, èyí tí a tún máa fi láǹfààní láti tún máa bá ara wa sọ̀rọ̀ síwájú sí i. Òkínní Ayọ̀bámi lórúkọ tèmi jẹ́ lẹ́ẹ̀kan sí. Olúwa ṣeun Àdìsá Olóhùnyọ̀ Jagunlabi àtìdíbòbìnrin jà, simply a U Washington. Títí ijọ́ mi, ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.